Ó ti ṣẹlẹ̀, ṣẹlẹ̀, happen, ó ti ṣẹlẹ̀. Governor Mákindé of Ọ̀yọ́ State, Governor Mákindé lè ti ṣe bẹbẹ, ó máa ń ṣe bẹbẹ. Ìjà ńlá fẹ́ bẹ́ sílẹ̀ ní ìlú Ìbàdàn. Governor Mákindé ó ti yàgà Olúbàdàn nídìí Ládọjà o. Governor Mákindé ó yàgà Olúbàdàn nídìí Ládọjà. Governor Mákindé of Ọ̀yọ́ State ó ti gbé àga, ó ti yẹ àga Olúbàdàn kúrò nídìí bàbá wa Ládọjà o. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀yin governor, ẹ má sọlẹ̀ Yorùbá di rádaràda. Bàbá wa Ládọjà, kí ló fẹ́ ṣẹlẹ̀ gan-an? Governor Mákindé lẹ́ni the most high chief tí ó bá ti ṣe kíni tó ti gbadé second class ọba, àwọn ló lẹ́tọ̀ọ́ sórí àpèrè Olúbàdàn tó bá ṣòfò. Ṣùgbọ́n bàbá Ládọjà yarí mọ́ wọn lọ́wọ́, láwọn ò gba adé upgrade o, adé Olúbàdàn làwọn fẹ́ jẹ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, Governor Mákindé ti túṣẹ́ pín o, wọ́n ti yàgẹ́ Olúbàdàn nídìí bàbá Ládọjà. Bàbá Ládọjà, kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Ìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí, ògbọ́ kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ìbàdàn mèsì ọ̀gọ̀ ṣé mi sin eléyìí, ó yẹ ẹjẹ́ àpàdé níbi comment section. Mákindé, kí lẹ dì sáyà o? Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ Olúbàdàn of Ìbàdàn? Èwo tún ní òfin tuntun tẹ́ ẹ gbé jáde? Ṣé ò fẹ́ kí bàbá Ládọjà kó dádé Olúbàdàn ní? Ó di gòbè. Ládọjà is the next in the line of succession to the current Olúbàdàn of Ibadan land. Yes. Ibadan has a unique and transparent traditional succession route to the Olubadan throne, gbogbo wa la mọ̀, which sees an individual either from military or civilian line from the lowest rung of the traditional ladder rise to the peak and ultimately becomes the Olúbàdàn. Mo kíwákíwá, mo kíwákíwá, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yeye dára kówé kókókó ó ní mò ń jẹ́. Ọ̀rọ̀ láàrin bàbá wa Ládọjà àti Governor Ṣèyí Mákindé ni o. Ó ti wá hàn gbẹngbẹ̀gbẹ̀gbẹ̀ wípé ó dẹ̀ pé Daddy Ládọjà, ex-governor, ẹ ra daddy, ṣé dáadáa ni, ẹ pẹ̀lẹ́ sáà. Ó dẹ̀ pé Daddy Ládọjà wọn ò gborí adé wá o, torí ó dẹ̀ pé bàbá Mákindé fẹ́ yẹ adé yẹn lórí wọn. Kò yé wa ní o, ẹ jẹ́ a máa kà lọ. The throne of the Olubadan is traditionally swapped between the military and civilian lines, with the 89-year-old Oba Olakulehin occupying the throne from the military line. With the ascension of Oba Olakulehin to the throne last week, Ladoja is currently the most senior high chief from the civilian line waiting in the wings. Gbogbo wa la mọ̀ wípé bí wọ́n ṣe máa ń tó nìyẹn, bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan. Wọ́n máa ń tó láti ibi mágàjì, àwọn mágàjì, láti ibi mágàjì family títí tí tó fi máa di ọ̀tún Olúbàdàn, òsì Olúbàdàn. Tí Olúbàdàn tó current bá kúrò ńbẹ̀, òsì á tẹ̀lé. Tí òsì bá jẹ, ọ̀tún á tẹ̀lé. Lọ́wọ́lọ́wọ́ ẹ̀, after bàbá wa kábíyèsí Olúbàdàn current one, kábíyèsí ọba Ọlákùlẹ́yìn, kábíyèsí o, mo kí yín o, tí wọ́n wà ń bẹ̀ sìn, the next person tí wọ́n bá dàgbà títí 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 tí tẹ̀sẹ̀ ọba tó jẹ kó pẹ́pẹ́pẹ́pẹ́, tí wọ́n bá wàjà, ẹni tó kù ní the next online láti jẹ Olúbàdàn tí ò rújú rárá, tí ò sí wọ́n ní wọ́n pé kankan bẹ̀ is bàbá Ládọjà, torí àwọn ni ọ̀tún Olúbàdàn lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ó dàbẹ́ ni wípé ọ̀rọ̀ yẹn ò ní lè rí bẹ́ẹ̀ mọ́. Declaration of Olubadan of Ibadan land issued by the Oyo State government and signed by Governor Seyi Makinde since 2023. The new document or gazette was part of the program of events circulated during the formal coronation of Oba Olakulehin on Friday. Wọ́n ní bàbá wa Governor Seyi Makinde of Oyo State, the executive governor of Oyo State, wọ́n ti ṣe àtúnṣe òfin láti fi gba nídìí nípa jíjọba Olúbàdàn ní ìlú Ìbàdàn o. Wọ́n dẹ̀ ní wọ́n ti pín gazette gan ní ọjọ́ tí wọ́n ṣe coronation bàbá wa ọba Ọlákùlẹ́yìn. Wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn lẹ ti wà wí ẹ̀ o.
Section 4 of the 1957, àwọn òfin wọ̀nyí ti wà bí wọ́n ṣe máa jọba Olúbàdàn. Section 4 of the 1957 Olúbàdàn Chieftaincy Declaration, which stated that the person who may be proposed as candidate by the line whose turn it is to fill a vacancy in the office of Olubadan shall be the most senior high chief in that line. Ní inú òfin, ìwé òfin tí wọ́n fi ń to oyè Olúbàdàn ní tí wọ́n gbé kalẹ̀ ní 1957, section 4 ń bẹ̀ sọ wípé ẹni tó bá máa jẹ oyè Olúbàdàn tó bá ti wà vacancy, tí ọba tó wà ń bẹ̀ wàjà, kí wọ́n tó gbé the next one, ẹni tó máa jẹ next one ni the highest chief tí ó wà nìbàdàn gbà náà. Òun ni the most high chief, òun ni ó máa jẹ Olúbàdàn. Ẹ jẹ́ a máa kà lọ. But ní ìwé òfin 1957 ló sọ bẹ́ẹ̀, section 4 ní ìwé òfin 1957. But the attention of people in the state capital is now on section 4 of the new gazette. New òfin tí bàbá Mákindé, governor Ọ̀yọ́ State, tó wá gbé kalẹ̀ sìn, section 4 ọbẹ̀ òun ló wá gba kí àwọn èèyàn máa kùn síra wọn létí, tó ti wá jẹ́ kó yé gbogbo wa wípé ó dàbẹ́ ni wípé bàbá Ládọjà wọn ò ní lè jẹ ọba Olúbàdàn mọ́ o. Ohun tí wọ́n sọ ni wípé the attention of people in the state capital is now on section 4 of the new gazette, which states that the person who may be proposed as candidate by the line whose turn it is to fill a vacancy in the office of the Olubadan shall be the most senior bearded crown Oba in that line. Ah, ibi tí ogun wà nìyẹn, ẹ jẹ́ n padà. The attention of people in the state capital is now on section 4 of the new gazette, ìtàn àdìmọ́ of the new gazette, which states that the person who may be proposed as candidate by the line whose turn it is to fill a vacancy in the office of the Olubadan. Ní òfin nísìnyí sọ wípé ẹnikẹ́ni tí ó bá máa jẹ Olúbàdàn, tó jẹ́ pé òun ló jẹ́ the most high chief lọ́wọ́lọ́wọ́, tí ó ní ẹ̀tọ́ láti jẹ oyè Olúbàdàn, tí Olúbàdàn tó wà ńbẹ̀ yìí tí ó bá gbéṣẹ̀, tí àyè orí àpèrè Olúbàdàn tí ó bá ṣòfò bíi ti Aláàfin nísìnyí, òun nìkan tí wọ́n sọ ńbẹ̀ yẹn. The person who may be proposed as candidate by the line whose turn it is to fill a vacancy in the office of the Olubadan shall be the most senior bearded crown Ọba in that line. Ibi tí ọ̀rọ̀ yẹn ti wá rújú òun lélẹ̀, ẹ jẹ́ nǹkan débì kan kí wá ṣàlàyé. The proviso in the gazette currently causing disquiet in Ibadan is the replacement of the most senior high chief in that line with the most senior bearded crown Ọba in that line. Tẹ́ bá fi ọkàn bá mi lọ bí mo ṣe ń ṣe àlàyé, òfin tí wọ́n ti ṣe tí wọ́n ti fi ń to oyè jíjẹ Olúbàdàn ní 1957, wọ́n ní ẹni tó bá máa gun orí àpèrè gẹ́gẹ́ bí next Olúbàdàn, tí Olúbàdàn tí àpèrè yẹn bá ṣòfò, ó ní láti jẹ́ ìkan lára àwọn the most high senior chief, ìyẹn bíi bàbá wa Olúbàdàn. Tá a bá dẹ̀ wo gbogbo bí wọ́n ṣe ń tó, tí wọ́n ṣe ń jẹ àwọn oyè yẹn, a rí wípé lẹ́yìn bàbá wa tí wọ́n joyè lẹ́nu ọjọ́ mẹ́ta, Ọba Ọlákùlẹ́yìn, tó bá dàgbà tán, dògbò tán, wàjà, ẹni tó kàn tí ìwà tèmi mọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tó nìbàdàn, òun ni bàbá Ládọjà. Àwọn ni the most high chief ń sìn, ọ̀tún Olúbàdàn. Gẹ́gẹ́ bí òfin 1957 tí wọ́n fi ń tó, ẹni tó bá jẹ́ the most high chief, òun ló máa jẹ́ the next Olúbàdàn tí àpèrè bá ṣòfò. Ṣùgbọ́n nísìnyí, Governor Mákindé of Ọ̀yọ́ State ti lọ yọ most high chief kúrò nínú òfin tí wọ́n gbé kalẹ̀ ní 1957. Ó ti wá fi ẹni tó bá máa jẹ́ the next Olúbàdàn tí orí àpèrè Olúbàdàn bá ṣòfò, ó ní láti jẹ́ the, kò ń ṣe the most high chief mọ́, á ní láti jẹ́ the most senior beaded crown ọba in that line. Ibi tí ọ̀rọ̀ yẹn wá gún régé sí báyìí tí ó fi jẹ́ wípé bàbá Ládọjà ẹ lè jẹ ọba mọ́, ẹ lè jẹ Olúbàdàn mọ́, òun ni wípé, ṣé ẹ mọ̀ wípé wọ́n upgrade àwọn ọba kan ní ayé, láti ayé Ajímọ̀bí ló ti ń ṣẹlẹ̀ tá a ti ń ṣe àlàyé gbogbo kìíní yẹn. Ok, Now, àwọn ọba tí wọ́n upgrade, ó dẹ̀ pé even gan wọ́n ti lọ ṣe lọ́yọ̀ọ́, wọ́n ti upgrade àwọn baálẹ̀ sí ọba. Ní Ìbàdàn náà, wọ́n upgrade àwọn the most high chief, wọ́n pọ̀, wọ́n ti upgrade wọn tí wọ́n fún wọn ní adé, ṣùgbọ́n second class ọba ní tiwọn, wọn ò gbúdọ̀ figagbága pẹ̀lú Olúbàdàn. Ìgbà tí ní ọdún náà lọ́hùn tí Ajímọ̀bí, wọ́n ti ṣaláìsí, the late Ajímọ̀bí, tí wọ́n ṣe kinní ẹ̀ tán, upgrade àwọn baálẹ̀ sí ipò ọba, ìjà ńlá bẹ́ sílẹ̀ láàárín late Ajímọ̀bí as the governor Ọ̀yọ́ State ní ọdún náà lọ́hùn àti ní àárín pẹ̀lú bàbá wa Ládọjà, the former governor náà ní Ọ̀yọ́ State ńbẹ̀. Now, bàbá Ládọjà, wọ́n gbé late Ajímọ̀bí, ó di court. Wọ́n jà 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 wípé bàbá Ládọjà ní pé ikọ̀ tí late Ajímọ̀bí ṣe yẹn, ó fẹ́ fi da Ọ̀yọ́ rú ni, Ìbàdàn rú, ó fẹ́ fi dá wàhálà lẹ́ẹ̀kan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣàjàjà yẹn títí títí tí ó dẹ̀ pé wọ́n win governor Ajímọ̀bí. So wọ́n padà lọ gba adé lórí àwọn tó ti fún ládé second class ọba. But later, ó dẹ̀ pé ìgbà tí bàbá Mákindé débẹ̀, wọ́n tún padà gbé adé lé wọn lórí. So ìgbà yẹn, wọ́n wá tún pé bàbá Ládọjà pé bàbá Ládọjà o, wọ́n fẹ́ fún àwọn aráabí ní adé again ni o. Ṣùgbọ́n bàbá Ládọjà ní àwọn ò gba adé ní tiwọn, adé second class àwọn ò gbà ní tàwọn o, adé original Olúbàdàn òun làwọn ń dúró dè, òun ni ẹlẹ́dàá wọn ṣùsì látọ̀run wá. Kò sí wàhálà. Láti ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìkọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní ipasẹ̀ àárín àwọn second class ọba àti àwọn high chief, tó já sí wípé àwọn baálẹ̀ tí wọ́n fún ní adé, àwọn high chief tó fún ní adé yẹn, tó bá ń ṣe meeting, wọn kì í pe bàbá Ládọjà sí àárín wọn, torí wọ́n ní ó lò class tí wọ́n lò sí ti àwọn second class ọba, wípé àwọn wọn ti yàtọ̀ lọ́rọ̀ kan ṣá. Ohun tí bàbá Mákindé, Governor Mákindé wá ṣe nísìnyí wípé the most high chief òun ni the next tí orí àpèrè Olúbàdàn bá ṣòfò, òun ni ẹni tí ó máa jẹ Olúbàdàn. Wọ́n ti lọ yí òfin 1957 padà. Governor Mákindé ti yí padà o. Wọ́n ti yọ the most high chief kúrò, wọ́n fi rọ́pò pé the most beaded crown ọba, ìyẹn lára àwọn ènìyàn. Wàhálà tí wàá wà báyìí, àwọn tí wọ́n upgrade tí àwọn most high chief wọn nìbàdàn tó ń gbé sí second class ọba, èyí tó bá jẹ́ wípé òun ló dàgbà jù, tó jẹ́ wípé adé tiẹ̀ òun ló high jù láàrin gbogbo àwọn tó upgrade ọba sí yẹn, òun ló máa lọ jẹ the next Olúbàdàn tí orí àpèrè Olúbàdàn bá ti ṣẹlẹ̀. So tó já sí wípé bàbá Ládọjà, wọn ò ní ẹ̀tọ́ mọ́ láti jẹ Olúbàdàn mọ́, torí wọn ò padà gba adé upgrade, wọn ò gbà. Àwọn tó gba adé upgrade lára wọn, àwọn ló máa ní ẹ̀tọ́ tí bàbá ọba Ọlákùlẹ́yìn tó bá tẹ̀sẹ̀ ọba wọn bá jẹ́ kó pẹ́pẹ́pẹ́, tán bá dàgbà, tán dògbò, tán lọ bí àgbà ń rè, lára àwọn second class ọba yẹn, òun ló máa padà lọ jẹ Olúbàdàn, kì í ṣe bàbá Ládọjà mọ́ o. New law, nǹkan tí wọ́n sọ nìyẹn. Ṣe ti wá rí i pé Ọ̀yọ́ is about to catch fire? Ẹ wo bàbá Prophet Nasir, ẹ má rí ìran sí èmi o, mi ò like ìran yín. Ìran yín ó lágbára gan ni. Ìran yín ní agbára débi wípé bẹ́ẹ̀ bá ṣe ń sọ, bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe kẹ̀wù kẹ̀wù kẹ̀wù. Kí ló dé? Ẹ ní North, àwọn state mẹ́ta, wọ́n máa dúrógún, ogun ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ tún sọ, ẹ ní bàbá Tinubu ipe gbogbo nǹkan tẹ́ ẹ rí, wọ́n fagbádá ya wọ́n rí wọn, wọ́n wà kísà lórí àtàn, gbogbo ẹ dojúrú. Ó ti lọ, gbogbo ẹ ti dojúrú. Now, ẹ tún sọ wípé Governor Mákindé ó máa dá wàhálà lẹ̀ lọ́yọ̀ọ́ débi wípé àdógún bọ̀, ìgbẹ̀yìn wọn ò ní dá kọ́ lọ wọ́ọ̀nù wọn. Governor Mákindé, kò sí nǹkan tí mo fẹ́ fi ikú yín ò dá nǹkan kan fẹ́ mi. Ìsì fẹ́ kẹ́ ẹ kú kẹ́ ẹ jèrè àwọn ọmọ yín, ìfẹ́ kíyàwó yín ó fi irun dúdú ṣopó. Ẹ be calming down lórí matter tó wà nílẹ̀ yìí o. Ẹ̀yin governor wọ̀nyí, nǹkan tẹ́ máa ń gbé ṣe, tẹ́ bá lo 8 years lórí àpèrè yín bẹ́ẹ̀, ẹ máa ń ròyìn pé 800 years ní agbára yẹn máa ń ṣì yín gùn. Tẹ́ bá ti wá lo 8 years tán, tẹ́ wá kúrò, ara yẹn á wá wálẹ̀ wọ̀.
Òtítọ́ ni, power máa intoxicate lóòótọ́. Agbára máa pani bí ọtí o. Ẹ má ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀ ní kúrò bẹ́ẹ̀. Ókè nísìnyí, bàbá Mákindé, ṣé yìí ò mọ̀ wípé new law tẹ́ lọ gbé wọlé, tẹ́ lọ ṣéǹjì bẹ́ẹ̀, ó máa dá wàhálà lẹ̀? Ṣé dẹ̀rọ wípé bàbá Ládọjà máa gbà? Àwọn bàbá Ládọjà, wọ́n máa láwọn èèyàn tí wọ́n ṣé dẹ̀rọ wípé ọ̀rọ̀ yìí á wọ̀ ṣá ní ìgbà tí wọ́n torí àpèrè Olúbàdàn bá ṣòfò nísìn, tí ẹ fẹ́ lọ gbé lára àwọn upgraded ọba tẹ ní òní òkú tó máa jọba, tí everybody bí wọ́n dẹ̀ ṣe ti ń tó látilẹ̀ tán dẹ̀ mọ̀ wípé bàbá Ládọjà ló kàn? Ṣé dẹ̀rọ wípé bàbá Ládọjà dẹ̀ máa fọwọ́ lẹ́rán báyìí, á dẹ̀ máa wò wípé kẹ́ tójú òyàn ń lẹ́bọ̀? Àbí bàbá Ládọjà ò tí èèyàn Adéwálé ayé ni? Wà ní tèmi gan. Hello, Daddy Ládọjà, ẹ kúrọ̀lẹ́, ṣé dáadáa lẹ wà? Ẹ pẹ̀lẹ́, daddy mi, ṣàlàáfíà ni? Mo ní kí yín ni o, mo ń kí yín ni o. Mo bá ṣe ń kí wọn lọ́yọ̀ọ́ ẹkún ẹ ó kú. Daddy Ládọjà, ẹ jọ, orí adé kì í sùtà òye. Báwo ló ṣe dórí alára tó jẹ wọ́rọ́wọ́, tó dórí ajérò tó jẹ wọ́rọ́wọ́? Báwo ló ṣe wá dórí tọ̀dọ̀ títí yín tó wá di kọ́ínkọ́ín? Àbí peace party Fúlàní herdsmen àti àwọn àgbẹ̀ tẹ́ ẹ lọ sáyìn lẹ́yìn wa, ṣé kò ti fẹ́ máa lọ́wọ́ kan nú fún fẹ́yìn náà báyìí? Torí ó dẹ̀ pé mò ń tẹnu mọ́, gbogbo yín ò fẹ́ gbọ́. Ṣé ẹ notice pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti gbàbọ̀dẹ̀ against ilẹ̀ Yorùbá, nǹkan ń ṣe yín láti sìn lọ? Ẹ notice, ẹ nífura ní. A jẹ́ wípé láàárín àpọ̀lọpọ̀ ọba náà tẹ́ ẹ̀ ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, nǹkan ti ń ṣe yín lábẹ́ ẹ̀kan mú wá síta ni. Ẹ pẹ̀lẹ́, bàbá Ládọjà. Ẹ yo, ìgbà tí Governor Mákindé dẹ̀ ti wá yí ọwọ́ ọba ti tọ̀dọ̀ ti yín gba bòmíì báyìí sìn, àbẹ́ máa bá wa jẹ olórí gbogbo. Ó yẹ wọ́n ní ká fún bàbá Ládọjà. Ṣe bẹ́yìn lẹ lọ sign peace party láàárín farmer àti Fúlàní herdsmen? Ẹ dẹ̀ ní oko àtijọ́ tí wọ́n ti ń kó àwọn màálù lọ jẹ oko lóko, ẹ̀ ń rí àbẹ́ rí wọ́n ń pa àwọn èèyàn yín. Ẹ sọ̀rọ̀, ẹ wú kọ̀nà àwọn nígbà tó wá ní kọ́ lọ sign nǹkan. Àgbẹ̀ mélòó lẹ bá ṣe meeting? Ẹ bá gbẹ̀ kankan ṣe meeting, ẹ fàgbẹ̀ ní fertilizer, kò sí anybody tẹ́ ẹ dá sí. Ṣùgbọ́n ẹ fẹ́ favour bàbá Tinubu, ẹ lọ sign nǹkan tí kò kàn yé. Innocence, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí wọ́n ti pa sóko tó ti ṣàn, ó ti ń dìde mọ́ yín o. Ọlọ́run, tí yín ló tiẹ̀ fast jù, ẹ lè rárá, tí yín ló fast jù. Ọlọ́run, wọ́n ti yàgáǹdì yín kéré o. Hey. Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, ó ti yàgà nídìí bàbá Ládọjà. Bàbá Ládọjà kò lè jolúbàdàn mọ́. Ṣé ẹ ráyè yín báyìí? Ṣé ẹ ráyè yín báyìí? Kí ni ìwọ náà wá rí sí matter tó wà nílẹ̀? Kí lẹ rí sọ sí? Bá mi pé ètò yìí kó lọ fá o. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ kú àfojúbà o, ẹ kú ìmúra rògbòdìyàn tó máa ṣẹlẹ̀ nìbàdàn o. Tẹ bá wá fẹ́ avoid rògbòdìyàn, tètè lọ bá Mákindé kó stop gbogbo rádaràda wọ̀nyí o. Ẹ ti yẹgi, Governor Mákindé ti yẹgi, ó ti yẹ àga Olúbàdàn nídìí Ládọjà o. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Má gbàgbé o, bá mi pín fídíò yìí káàkiri kó kan gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, kó kàn wọ́n létí o, kó kàn wọ́n lára. Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ní o, má ro tèmi o. Ẹ yo, drop comment ẹ sábẹ́ fídíò yìí. Ẹ yo, bá mi thumb up on this video. Mo ṣáà mọ̀ wípé àbí ní kinní ní North láti rí two emir one palace. Ẹ ṣáà lè jọ two king one palace nílẹ̀ Yorùbá, kò lè ṣeé ṣe.